Hey, African beauty, African beauty, African beauty,
African beauty, African beauty, African beauty.
YKG overflow. You see, huh? I don't like ọmọge without no bum bum. Ó fine kò fine kò tie lẹ́nu bí tom tom. It's not about the beauty or where you come from. Ọmọ tó ṣe di tọmọ ló gangan dẹ̀ ni what's up. I got no worries about touching or kissing. Kì í ṣáà ti jókòó síwájú kí wọ́n dẹ̀ máa twisting. Kó máa bounce, kó máa gbọ̀n, kí máa sit things. Kí oníṣẹ́ ọ̀nà lọ́la kí n sọ pé ó já wrestling. YKG, kí ló máa ń ṣe ẹ̀? Kó má ti rí di ni, wọ́n ti fi ṣe ẹ́. No design ẹ̀ mo dẹ̀ ní kí n bí ẹ. Omi mẹ́pọ́n tí n bá ti rí mi ò kí lè bí ẹ. All the fake booty jọ mo ní kẹ́ padà. Ẹ̀wọ̀ rọ́bà, ẹ̀wọ̀ fake, ẹ̀wọ̀ panda. Ọ̀làdì sọ fún yín pé kẹ́ ṣe ra padà. Jẹ́ kí n sample ẹ̀ wò bóyá ó dúró dáadáa. African
beauty.